Album yín, Ọba Orin yẹn, ẹ jọ̀ọ́, kí ló bí? Ṣé ẹ̀yin fúnra yín lẹ́kọ̀ọ́ wo pé à ọba ni mí, ilé ẹ̀kọ́ máa pè lọ́ba orin, ẹ̀dẹ̀kọ́ ní ìmọ̀ album yẹn bẹ́ẹ̀ yẹn gbìn, àbí àwọn èèyàn lọ́wọ́ pé ọkọ̀ bàbá ti rí yàn ọba kábíyèsí lẹ́fì wo pé ẹ jọ̀ọ́, kí nìkan tó bí title album?
Ọba. Kábíyèsí sá. Kábíyèsí sá.
Ah, èmi jẹ́ gẹ́gẹ́ bí èèyàn kan tó ṣe pé àwọn tí mo gbọ́rọ̀ sí lẹ́nu jùlọ ní fans mi. Mo lè tó bá ní J1 lágídí àbí J1 stubborn, àwọn fans ni, because nǹkan tó bá láwọn fẹ́ ni mo máa bá wọn fẹ́. Àwọn náà wọ́n lè di lọ́yọ̀ kan, wọ́n ní òkè o, Bánúsọ la fẹ́ o, fídíò Bánúsọ la fẹ́ rí. Tá a bá ti rí fídíò Bánúsọ, a fẹ́ rí kankan.
Àfẹ́ kankan.
All the time mo ti ṣe àwọn mistake kan tẹ́lẹ̀ rí, mi ò gbọ́rọ̀ sí wọn lẹ́nu, mo dẹ̀ mọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ after tèmi gan, ó wá dà pé waste of time, waste of investment. So tó bá ní òpè o, tí bá kàn ní òkè o, tí mo tweet or tí mo fi pictures orí Instagram, okay, what is the next video you want to see, or what do you want the title of this new album to be? Just pick a name or suggest. Nǹkan tó bá láwọn fẹ́ lèmi
Lẹ máa ṣe.
mo ti understand iṣẹ́ tí mo ń ṣe ju tẹ́lẹ̀ lọ. Tó bá ṣe láwọn ṣe fẹ́ ni mo ṣe máa ń ṣe, torí at the end of the day, gbogbo orin tèmi kọ kì í ṣe fúnra mi, kì í tẹ̀ ṣe fún family mi.
Lẹ ṣe máa ṣe fún wọn.
Bẹ́ẹ̀ni.
The family, tí gbogbo family mi bá ra CD mi, how many copies mo fẹ́ tà?
Bẹ́ẹ̀ni.
So àwọn tá à ń kọrin fún, àwọn ló ní decision, àwọn ló ní final
Ẹ̀rí yẹn sọ. Àwọn ló ní final say.
final say.
Final say.